Ení tere èjì tere ní ọjọ́ òun lọ. Nínú ìwé ìròyìn Punch ni mo rí kókó àkọ́kọ́ inú ìwé ìròyìn yìí o. Péjú Ògúnmọ́lá, gbajúgbajà eléré orí ìtàgé ni, ó kéde wípé òun ti padà sẹ́nu iṣẹ́ tíátà òun o lẹ́yìn oṣù 2 tí ọmọ rẹ̀ tó jáde láyé.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn àkọ́kọ́ eléyìí tí màá mú fún ti tàárọ̀ yìí. Níbẹ̀ òun náà ni ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump, òun ló ti sọ̀rọ̀ léde o. Ó ní tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò bá tètè gbé ìgbésẹ̀ lórí à ń pa àwọn onígbàgbọ́ lórílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè Amẹ́ríkà wọn ó kó àwọn ọmọ ológun wọlé láti wá jàjà ọ̀hún. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí kókó yìí o. Olùkọ́ kan rèé tí ilé-ẹjọ́ tí wọ́n ti ń fi ọ̀pá tí wọ́n fi wọn ẹ̀wọ̀n fún un nítorí wípé ó ṣe ọmọ kékeré sì bálàṣìbolo tó fi ipá jẹran ṣokòsín lára ọmọ kékeré. Wọ́n bá sọ wípé gbogbo ìyókù ọjọ́ ayé rẹ̀ nínú ọgbà túnirọ ni yóò ti lò ó. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Ọmọkùnrin ló ti sọ̀rọ̀ jáde o, tó ní ǹjẹ́ rí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ń wò ó, àwọn àjẹbánu orílẹ̀-èdè Nàìjíríà kò tó ti orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn orílẹ̀-èdè míì ní ilẹ̀ aláwọ̀ funfun. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà. Àwọn onímọ̀ ìṣègùn òyìnbó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì aláìnígbèdéke èyí tó ń lọ lọ́wọ́ o. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ náà ni wọ́n ní wàhálà náà ló mọ̀ tó ti ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP látàrí bí àwọn igun eléyìí tó jẹ́ ti Wike bí wọ́n ṣe ń dá àwọn igun Damagum, bí wọ́n ṣe ń dá wọn dúró. Wọ́n ní ẹ wò, àti dá yín dúró nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ìwé ìròyìn The Nation òun ló kọ ròyìn ọ̀hún.
Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn títí iwájú mi yìí náà o. Túnjí Òjó ó fohùn òkè sọ̀rọ̀ yìí pé kò sí bí àwọn ẹgbẹ́ alátakò bí wọ́n ṣe lè kórajọ pọ̀ tó tí wọ́n ó lè fi ẹ̀yìn ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kanlẹ̀ níbi ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni àgbáríjọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ti ń ké múrora, òun náà ni wọ́n sọ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tìpínlẹ̀ tìjọba ìbílẹ̀, òun náà ni wọ́n sọ pé àpò tí wọ́n ń kún, as you dey sweet them, e dey pain us. Òun náà ni ìròyìn ọ̀hún òun ló wí.
Nínú ìwé ìròyìn Punch, àwọn agbébọnjà ni wọ́n ṣe kópa àwọn ènìyàn méje kan o, tí wọ́n sì tún ṣe ìkọlù sí àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Kaduna. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ààrẹ Bọ́lá Tinubu ló ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Donald Trump tó sọ. Ààrẹ ní gbogbo ń tà ní òun náà la fi ń dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a sì yan ẹ̀sìn kan ní ìpọ̀sìn. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé òtítọ́ ni o ni wọ́n jẹ́ igbákejì ilé ìgbìmọ̀ asòfin kan gbé ní ìpínlẹ̀ wo ni? Ìpínlẹ̀ Kẹ́bí ni o. Ó sì sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí láti dóòlà ẹni náà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn tí mo sì fẹ́ mú iná wà ó. Níbẹ̀ ni Ndume náà ló ti sọ̀rọ̀ léde o. Ó ní òun gba ààrẹ Bọ́lá Tinubu láàyè láti jẹ́ kí ó fún ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú àwọn ìgbìmọ̀ rẹ̀ ní àwọn àlàyé eléyìí tuntun látàrí ìwé kan eléyìí tí wọ́n gbélé orílẹ̀-èdè Nàìjíríà lórí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè eléyìí tí ó yan ẹ̀sìn kan ní ìpọ̀sìn. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fohùn léde wípé àwọn ti dóòlà àwọn ààrẹ tí iye wọn tó 23 níye tí àwọn ajínigbé tí wọ́n jí gbé. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo sì wà. Níbẹ̀ ni ìròyìn eléyìí ló ti jáde o. Wọ́n ní àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gba ẹ̀mí àwọn agbésùnmọ̀mí méjì. Ọwọ́ wọn bá àwọn 20 níye láàrin wọn, tí wọ́n sì dóòlà àwọn 17 nínú àwọn tí wọ́n ti wà ní àkàtà wọn látìgbà yìí. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Tó àwọn kókó yìí àti kókó míì ni a ó máa mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Eléyìí náà là ṣe ń tún kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa, ẹ kú ìtẹ́tígbọ́ wa láàárọ̀ yìí. Etí tẹ̀ fi ń gbọ́ wa Kò ní di bẹ́ẹ̀ ni kò ní di ohun tí ẹ máa náwó sí.
Àmín o.
À ń kí yín o wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ìkànnì alàlújálẹ̀ ń gbọ́ lọ́wọ́, ìkànnì ṣíìpù ní ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú Òkè O látàkàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà láwà lágbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. À ń kí yín wípé ọ̀sẹ̀ tuntun tá a dá ṣẹ̀lẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ni yóò jẹ́ fún gbogbo wa. Bẹ́ẹ̀ ni ànírààrin fẹsẹ̀ sí lábẹ́ bó ṣe lè kó mọ òní yóò sàn wá o. Ọ̀sẹ̀ yìí gan yóò pé wa pẹ̀lú gbogbo ohun tá a bá dáwọ́lé yóò máa yọrí sí rere láṣẹ Èdùmàrè. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ò ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé. Akínkàbọ̀ sórí akọ̀tún ètò àjímúná ròyìn fún ti tàárọ̀ yìí gẹ́gẹ́ bí àwa ti máa ń ṣe lóòórọ̀ ojoojúmọ́ lẹ̀ wá báyìí. Tílẹ̀ bá ti mọ́ náà ni a máa ń gbé ìròyìn ọ̀hún la máa ń gbé ká yín mọ́lẹ̀. A tún ti gbé ti tàárọ̀ yìí dé o, kẹ́yìn kẹ́ẹ̀sì bá wa gbọ́ níwọ̀nba ìgbà tí àwa náà tá a bá ń kà á. Akínyìn kù kalẹ̀ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa jákèjádò. Òní ọjọ́ 2 oṣù kọkànlá ọdún 2025, òní ọjọ́ àìkú ló bọ́ sí o. Lágbára Ọlọ́run, gbogbo wa pátápátá òun náà ni àní rí kú he o, àní fọ́ mú kú.
Àṣẹ o.
Gbogbo wa pátápátá ọdún yóò sì máa jìnnà síra wọn.
Àṣẹ o.
Arúgbó ilé yóò dàgbà kó tó di pé wọ́n lọ.
Àmín o.
Bẹ́ẹ̀ ọmọdé eléyìí kò ní fò sánlẹ̀, kò ní kú o.
Àmín o.
Ọlánrewájú Álímì ló kọ tèmi o. Ẹ kú kalẹ̀.
Tó ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ máa bọ̀ wá sójú òpó ayélujára Ship FM Òkèhò, Ship FM Òkèhò, ẹ tẹ̀ ẹ́ síbẹ̀ kájọ máa wòra wa. Bẹ́ẹ̀ ni ẹ tún lè wò wá lójú òpó Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lójú òpó ayélujára. Bẹ́ẹ̀ sì tẹ Ọlánrewájú Álímì omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni.
Ẹ bá ń bẹ̀. Náà.
Ẹ bá wa like ẹ, ẹ bá wa share ẹ, kẹ́ sì fẹ́ràn wa pẹ̀lú. Tó nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ni mo ti kọ́kọ́ fẹ́ ṣìde rẹ̀ o. Gbajúgbajà òṣèrébìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà, Péjú Ògúnmọ́lá, ló ti kéde wípé òun ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà òun padà o, torí pé iṣẹ́ ni ni iṣẹ́ ni, lẹ́yìn oṣù 2 tí ọmọ rẹ̀ tó tẹrígbàsọ. Gbajúgbajà òṣèré tíátà tó jẹ́ obìnrin òun, Péjú Ògúnmọ́lá Ọmọbọ́láńlé, ló ti yọjú síta lẹ́yìn oṣù 2 tó pàdánù ọmọ rẹ̀ kan ṣoṣo tó bí. Ní ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún 2025 ní Ayọ̀míkún, tí í ṣe ọmọ kan ṣoṣo tí Péjú Ògúnmọ́lá bí, ló jáde láyé. Ọ̀pọ̀ ènìyàn ló sì ń bá òṣèrébìnrin náà kẹ́dùn, tí àwọn ènìyàn tí wọ́n sì ń rọ̀ ọ́ ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri orílẹ̀-èdè àgbáyé níbi tó ti ní àwọn olólùfẹ́ sí. Àmọ́ o, lẹ́yìn oṣù 2 tí Ayọ̀míkún tó jáde láyé, Péjú Ògúnmọ́lá ó ti wá bọ́ sí ìta báyìí, tó sì fẹ̀mí ìmoore hàn àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn tó dúró tì í bí kaṣin ọrùn, tí wọ́n sì tún bá a kẹ́dùn, tí wọ́n ń gbàdúrà fún un. Nínú fọ́nrán fídíò kan tó gbé síta ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta ní Péjú Ògúnmọ́lá ló ti ké sí àwọn ènìyàn rẹ̀ wípé ẹ̀yin eléré orí ìtàgé, ẹ̀yin akẹgbẹ́ mi, gbogbo ẹ̀yin tí àjọ ń ṣiṣẹ́ papọ̀ lágbọ̀nlágbọ̀n, mo ti padà sẹ́nu iṣẹ́ o, torí pé iṣẹ́ ẹni ni iṣẹ́ ẹni, ìkan kì í tijú àmọ́lé, bẹ́ẹ̀ ni ìran ìrùn wọn kì í tijú à ń yẹ̀nà, alápàǹdẹ̀dẹ̀ kì í tijú à ń mọ ògiri ní ìta gbangba. Fún ìdí èyí, mo ń fi àsìkò yìí ké sí ẹ̀yin olólùfẹ́ mi pẹ̀lú gbogbo ẹ̀yin akẹgbẹ́ mi tájọ wà nínú eré. Tẹ́ ẹ bá ti níṣẹ́ tẹ́ ẹ fẹ́ gbé fún mi, ẹ pè mí kájọ ṣiṣẹ́ papọ̀, nítorí wípé ìbànújẹ́ ni ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n kò sí bí ìbànújẹ́ ṣe lè wù kó lágbára tó, èyí ó ṣàpadà sẹ́nu iṣẹ́ náà ni. Nínú fọ́nrán fídíò náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé kì í ṣe wípé ọ̀rọ̀ ọ̀hún ó tì í tán lára òun, ṣùgbọ́n òun ó sáà ṣiṣẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Péjú Ògúnmọ́lá tó fi síta. Ìwé ìròyìn Punch Punch ẹ̀, bẹ́ẹ̀ ni The Nation gan ó dì í pẹ̀lú ẹ lọ́mú kẹyẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí Donald Trump, ẹni tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, níbi tó ti sọ̀rọ̀ jáde, tó ti ń jẹ́ ó di mímọ̀ wípé ó ṣeé ṣe o kí àwọn kó ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà wá orílẹ̀-èdè Nàìjíríà láti wá kojú ìkọlù eléyìí tó ń ṣẹlẹ̀ sí àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ léde, tó sì ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wò ó, tí wọn ò bá ṣẹ́gilé ìpànìyàn eléyìí tí wọ́n ń ṣe sí àwọn onígbàgbọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣeé ṣe o kí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n ya bo orílẹ̀-èdè yìí láti wá kojú rẹ̀.
Nínú ọ̀rọ̀ eléyìí tí ààrẹ Amẹ́ríkà ọ̀hún tó sọ ìyẹn ní ọjọ́ Ẹtì, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ǹjẹ́ yìí mọ̀ wípé àwọn ọmọ onígbàgbọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ń kojú àwọn ìkọlù lọ́kọ̀ọ̀kan àti èjèèjì bí ìpànìyàn bí ó ti ń wáyé ní orí wọn. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ náà ló ti ṣàpèjúwe orílẹ̀-èdè Nàìjíríà bí orílẹ̀-èdè eléyìí tó dẹ́yẹ sí ẹ̀sìn kan tàbí míì ní orílẹ̀-èdè yìí. Ọ̀rọ̀ yìí òun náà ló jáde wò látẹnu ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó sì ń jẹ́ ó di mímọ̀ nínú ìdúnmọ̀húrúmọ̀húrú eléyìí tí ó gbé jáde ní àná ọjọ́ Àbámẹ́ta. Níbẹ̀ òun náà ló ti ń sọ̀rọ̀ wípé ẹ wo, òun ó padà rán àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n sọ̀rọ̀ àwọn di báràkà, tí wọ́n sì yàbò orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìbọn, pẹ̀lú àwọn àgbá ò eléyìí tí èèyàn ó kó wọ orílẹ̀-èdè yìí, tó sì jẹ́ pé wọ́n wàá kojú ìpànìyàn eléyìí tó ń ṣẹlẹ̀ sí àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀-èdè yìí. Ó jẹ́ ó di mímọ̀ wípé tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí ò bá tètè wá ojútùú sí ìpànìyàn eléyìí tó ń wáyé ní àwọn apá abìkan lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ sí àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́, ó ní àwọn orílẹ̀‐èdè Amẹ́ríkà wọn ò ní jókòó tẹ́tẹ́rẹ́ o, nítorí pé àwọn ó dìde fún ìrànwọ́ àwọn onígbàgbọ́ ọ̀hún láti jẹ́ kí àwọn rán àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Amẹ́ríkà láti rán wọn wá láti wá pa gbogbo àwọn tí wọ́n pera wọn ní ẹlẹ́sìn Islam bí wọ́n ti kọ́ náà nu tó jẹ́ jàdíjíjàgan ńlá wọ́n fi ara mọ́ táwọn sì ń ṣe, wọ́n pa wọ́n rẹ́ nínú gbogbo ìjà eléyìí tí àwọn ń jà. Àwọn wá ń fún orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn fún wọn ní kí ni wọ́n pè wọ́n nìyẹn? Àwọn Àwọn fún wọn ní ìkìlọ̀, o ṣeun.
Ìkìlọ̀.
Àwọn fún wọn ní ìkìlọ̀ wípé ẹ wo, tẹ́ ẹ bá tètè gbé ìgbésẹ̀ lójú ẹsẹ̀, orílẹ̀-èdè Amẹ́ríkà àwọn ò ní jókòó tẹ̀tẹ̀rẹ̀ mọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ wípé Ọlọ́run ò ní já rógun nílẹ̀ yìí, a sì ní rí lókèrè. Ìwé ìròyìn Vanguard òun ló kọ ìròyìn ọ̀hún o.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Àwọn ẹgbẹ́ oníṣègùn òyìnbó ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka títí ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà wọ́n ti darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì aláìnígbèdéke tó ń lọ lọ́wọ́ nínú ẹgbẹ́ ọ̀hún. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta. Àwọn ẹgbẹ́ onímọ̀ oògùn òyìnbó, àwọn doctors ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn náà ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ àwọn káàkiri kọ̀rọ̀kọ́ńdó orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn náà sì ti ṣẹ́wélé, tí àwọn náà sì ti gùnlé ìyanṣẹ́lódì báyìí. Gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé ìròyìn Punch tó jáde, àwọn dókítà ọ̀hún ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti dẹ́kun à ń yọjú sí àwọn tí wọ́n ń gba ìwòsàn ní ilé ìwòsàn UTH tó wà ní Òṣogbo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, ààrẹ ẹgbẹ́ àwọn dókítà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Dókítà Philip Ajibade, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀, tó sì ké sí àwọn akẹgbẹ́ rẹ̀ káàkiri kọ̀rọ̀kọ́ńdò ìpínlẹ̀ Ọ̀ṣun wípé àwọn náà ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ àwọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ké sí wọn, tó sì fi ohùn léde ní òwúrọ̀ àná ọjọ́ Àbámẹ́ta wípé àwọn náà ti darapọ̀ mọ́ wọn, torí pé òjò tó ń pa ìkín ọ̀rẹ́, gbogbo ọ̀rẹ́ ni èjì ń pa. Tí ẹ̀ bá gbàgbé, ààrẹ ẹgbẹ́ àwọn dókítà ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti kéde ìyanṣẹ́lódì fún gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n sì ń darapọ̀ mọ́ bí wọ́n ṣe tí wọ́n sì ń darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì náà. Gẹ́gẹ́ bí ó ṣe wí, àti gbẹ́ndù àti ahéré, àwọn ẹgbẹ́ oníṣègùn òyìnbó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà ti darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì tó ń lọ lọ́wọ́ báyìí. Kọlọ́run kó ṣàánú wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé ó mọ̀ tún ti rúgbó bọ̀, ó sì ti rúgbó dé o nínú ẹgbẹ́ òṣèlú PDP, látàrí bí àwọn ogun kan bí wọ́n ṣe dá Damagum, Anyanwu àti àwọn míì tí wọ́n sì sọ pé ó yá, ẹ lọ rèé rọ́kúnlé. Ọ̀rọ̀ òun náà ló mọ̀ tún ti kómokómo rò wá nínú ẹgbẹ́ òṣèlú PDP, látàrí bí àwọn igun kan eléyìí tí wọ́n fi ìjókòó sí abẹ́ ti Wike tí wọ́n ti sọ̀rọ̀, tí wọ́n sì ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo àwọn eléyìí tí a fẹ́ sọ̀rọ̀ nípa wọn yìí, wọ́n ti a ti sọ pé kí wọ́n lọ rèé rọ́kúnlé o. Àwọn wo òun náà ni wọ́n sọ ọ̀rọ̀ ọ̀hún nínú ọ̀rọ̀ eléyìí tí ó jáde láti igun eléyìí tí àwọn kan tí wọ́n wà ní ọ̀dọ̀ Wike. Níbẹ̀ náà ni wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n sì ti ń jó di mímọ̀ látẹnu Sẹ́nitọ̀ Anyanwu náà ti jó di mímọ̀ wípé ẹ wo, àwọn ti ṣe ìdádúró ìyẹn fún Àwọn kan nínú ẹgbẹ́ òṣèlú PDP, lára àwọn wo òun náà ni wọ́n sì sọ pé àwọn dá dúró, òun náà ni ẹni tí ó jẹ́ alága fìdíhẹ́ ìyẹn fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ìyẹn Umar Elia Damagum. Wọ́n ní àwọn ti sọ pé kó lọ rèé rọ́kúnlé náà o, látàrí pé kíni wọ́n ní tó ń ṣe ọ̀hún kò nílò láti wá ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní agbára láti wà nínú ẹgbẹ́ òṣèlú PDP kó tó dìgbà yìí. Òun náà ni àwọn igun kan tó jẹ́ ti Damagum náà ti sọ pé àwọn ti dá ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà ìyẹn fún ẹgbẹ́ òṣèlú náà, Samuel Anyanwu, àwọn ti dá dúró náà o, wípé kì í ṣe akọ̀wé fún ẹgbẹ́ àwọn mọ́. Lẹ́yìn èyí náà ni igun ti Wike náà tí Anyanwu tóun wà ló náà ti sọ pé ẹ máa wò ó, àwọn ti dá Damagum, àwọn ti dá dúró, kódà àwọn táwọn dá dúró wọ́n pọ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Lẹ́yìn èyí òun náà ni wọ́n kéde fún ẹni tí ó jẹ́ igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní apá gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà, Taofik Arápájà, wọ́n làwọn ti dóun náà dúró. Wọ́n lẹ́ni tó jẹ́ akọ̀wé ìfiléde ìyẹn nínú ẹgbẹ́ òṣèlú PDP, Débọ̀ Olóògùn Àgbà, wọ́n lọ àwọn ti dáhùn náà dúró. Wọ́n ní gbogbo àwọn tí àwọn sì dá dúró yìí, òun náà ni wọn ò ní ẹ̀tọ́ kankan láti sọ̀rọ̀ kankan nípa ẹgbẹ́ òṣèlú PDP mọ́. Kódà ẹni tí ó jẹ́ akọ̀wé owó ìyẹn fún ẹgbẹ́ òṣèlú náà, Daniel Nweyegukoro, wọ́n ní àwọn dòun náà dúró. Ẹni tí ó jẹ́ aṣíwájú fún àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP, Sulaiman Kadade, àwọn tí dòun náà dúró. Ẹni tó jẹ́ igbákejì akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú PDP, Setonji Kòsóìdò, wọ́n ní àwọn tí dòun náà dúró. Wọ́n ní gbogbo wọn náà ni wọ́n sì fojú gbiná ọ̀rọ̀ láti jẹ́ kí wọ́n lọ wí tẹnu wọn lórí bí wọ́n ti ṣe ẹgbẹ́ ọ̀hún. Anyanwu òun náà lọ sọ̀rọ̀. Lẹ́yìn èyí òun náà ni wọ́n wá kéde wípé àwọn ò fi alága fìdíhẹ́, àwọn ò fi sí i tí ó sì wà ń bẹ̀ tí ó mọ̀ tukọ̀ ẹgbẹ́ náà fún ìgbà díẹ̀ náà. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú Àmín o, àmín.
Tó ṣàánú ẹni. Nàìjíríà lọ́mọ gbádùn yìí o.
Ok, yóò ti yé mi. Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí náà ló fẹjú kẹkẹkẹ sí o. Túnjí Òjó ló ti jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé igba eṣinṣin kò lè dúró ní iwájú òṣùṣù ọwọ̀, bí adìẹ tó bá ṣogún bó ṣe ọgbọ̀n àgò ní òde. Kò sí bí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò bí wọ́n ṣe lè kóra jọ pọ̀ tó kí wọ́n pọ̀ tó, wọn ò lè ṣẹ́gun ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mínísítà fún ọ̀rọ̀ àyíká ni ó ti jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀, ìyẹn Olúbùnmi Túnjí Òjó ni ó ti kéde sí ìgboro ayé tó sì fi ọwọ́ sọ̀yà gbìgbìgbì wípé ọwọ́ méjèèjì tí mò ń fi ń gbáyà yìí kì í ṣe gungun òun ni mò ń fi ń gbá o, ẹran ara ni. Ẹ̀yin ènìyàn, pàápàá jùlọ ẹ̀yin ẹgbẹ́ alátakò, ẹ lọ sẹ́ńpẹ́. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní níbi ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ wá lọ́dún 2027, àwọn ẹgbẹ́ alátakò yìí wọn ò tó bẹ́ẹ̀, kódà wọn ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, wọn ò lè fi ẹ̀yìn ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọn ò lè fi gbolẹ̀. Túnjí Òjó ló ń sọ̀rọ̀ yìí nígbà tí ó ń bá àwọn alátìlẹ́yìn rẹ̀ sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ṣàtìlẹ́yìn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lánàá ọjọ́ Àbámẹ́ta. Ní ìfọ̀rọ̀jọ̀rọ̀ àti ìfọ̀rọ̀wérọ̀ náà ló wáyé níbi tí ó ti ṣàlàyé ṣe bí àríṣe laríkà, àríkà ní bàbá àrègún. Túnjí Òjó ó ṣàlàyé wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ní kété tí bàbá gba ìṣàkóso tó goróyè tó sì gba èkó ìṣàkóso ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ní ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ló ti ń rú gọ́gọ́gọ́ sí, tí ààrẹ sì mú ìbọ̀sípò àti ìtẹ̀síwájú bá oríṣiríṣi àwọn lágbọ̀nlágbọ̀n ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ààrẹ kò sì dúró láti máa ṣe bẹ́ẹ̀. Ó wá ké sí àwọn ènìyàn rẹ̀ wípé ẹ̀yin ènìyàn mi, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Nígbà tí Fọlájìmí Adéwùmí tó ń sọ̀rọ̀ lórúkọ àwọn àgbáríjọpọ̀ àwọn alátìlẹ́yìn Túnjí Òjó yìí ló jẹ́ kó di mímọ̀ wípé àyàfi tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó bá wù ú lọ́kàn ara rẹ̀ wípé òun ò ní tẹ̀síwájú mọ́, bí bẹ́ẹ̀ kọ́ ààrẹ ò wọlé ní sọ bí elékùrọ́, nítorí wípé ohun gbogbo ó ti ń sojú mímu fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn náà jáde, ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni àwọn kan ní ẹ ti jáde ò tí wọ́n sì ti sọ̀rọ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní kìí ṣe ààrẹ Bọ́lá Tinubu òun ló wà nídìí bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń fi ẹgbẹ́ òṣèlú wọn lẹ̀ tí wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde náà ni ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti sọ̀rọ̀ jáde o, tí wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Tinubu kò mọ̀ nípa bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ náà ni wọ́n ti ń jó di mímọ̀ wípé ǹjẹ́ ìyẹn ọ̀gbàgbé ń bẹ́ẹ̀ rántí, ń bẹ́ẹ̀ rántí, ǹjẹ́ ẹ gbàgbé wípé kó tó dìgbà yìí, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn ẹgbẹ́ míì ni wọ́n ti ń fi ẹgbẹ́ òṣèlú wọn lẹ̀ tí wọ́n sì ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Nínú ọ̀rọ̀ eléyìí tí àwọn tí jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin eléyìí tí wọ́n kéré jùlọ tí wọ́n jẹ́ ó di mímọ̀, òun náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ò gbé ìgbésẹ̀ akin láti pe àwọn tí wọ́n fi ẹgbẹ́ òṣèlú PDP àbí ẹgbẹ́ míì sílẹ̀, àwọn ó pè wọ́n lẹ́jọ́ wípé ẹ wá wí tẹnu yín, kí ni nǹkan tẹ́ ẹ rí lọ́bẹ̀ tẹ́ ìgàrú ọwọ́. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé nínú àkọọ́lẹ̀ ọdún 2025, òun náà ni àkọọ́lẹ̀ eléyìí tó ti pọ̀ jùlọ látìgbà tí orílẹ̀-èdè Nàìjíríà tó ti ní àkọọ́lẹ̀ wípé ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú eléyìí tó sì jẹ́ kí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò kí wọ́n máa wà nípò pé sáwọn ò ti lulẹ̀ báyìí láì ṣe pé ètò òdìbò ó ti dé. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé ìjẹ́ yìí mọ̀ wípé lára àwọn aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn tó jẹ́ 70 níye náà ni àwọn tó jẹ́ pé wọ́n ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà tí wọ́n sì ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, níbi tá a ti rí àwọn 16 láti ilé ìgbìmọ̀ aṣòfin, tá a sì rí àwọn 66 nílé ìgbìmọ̀ aṣojúṣòfin tí wọ́n ti darapọ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tí àwọn ẹgbẹ́ alátakò ọ̀hún tí wọ́n wá ń sọ léde, òun náà ni wọ́n ti ń jó di mímọ̀ wípé ó dàbí ìgbà tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú eléyìí tí wọ́n ń kúrò nínú rẹ̀, wọ́n fẹ́ lọ takọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú eléyìí tó ń ṣèjọba lọ́wọ́ láti má jẹ́ kí wọ́n wọ́ọ̀dí àwọn fúnṣẹ́ ìbàjẹ́ kan eléyìí táwọn ti ní lọ́wọ́ ni, eléyìí tá ààrẹ náà sì mọ̀ nípa rẹ̀. Nínú ọ̀rọ̀ yìí, òun náà ni àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ti á wá sọ wípé irọ́ o, ta ní òrí ọkọ̀ eléyìí tí ń rìn tí ó sọ pé ọkọ̀ eléyìí tó takú sójú kan òun lòun fẹ́ wà nù ẹ̀? Kìí ṣe pé ààrẹ ní ń bá wọn sọ̀rọ̀ o, àwọn ní rí èrè ìdí eléyìí téèyàn fi lè wà nínú ẹgbẹ́ òṣèlú eléyìí tó ń rìn yàtọ̀ sí tó ń rákò. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n tún sọ, òun náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé kò sí nǹkan tọ́jọ́ o, ààrẹ ò mọ̀ nípa wípé bóyá àwọn kan wọ́n ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú náà, ó wù wọ́n ní ìwọ̀ fún báyìí, òun náà sì ní ìtẹ́lọ́rùn. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà. Àwọn adìhámọ́ra ni wọ́n ti ṣe ikú pa ènìyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kaduna, nígbà tí àwọn ènìyàn míì tí wọ́n sì tún farapa yánnayànna. Kọ́lọ́run kó ṣàánú wa ní orílẹ̀-èdè yìí. Kò dín ní ènìyàn 7 tó tẹ́rígbàsọ ní ìfọnáfọnṣu nígbà tí àwọn adìhámọ́ra tí wọ́n ya bo agbègbè kan ní Chiwandi Chindomu ní ìjọba ìbílẹ̀ Kúrú ní ìpínlẹ̀ Kaduna ní ọ̀rọ̀ náà ti di mímọ̀ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó sì ti wáyé. Gẹ́gẹ́ bí àwọn oníwèé ìròyìn Punch bí wọ́n ṣe ṣe àkójọpọ̀ rẹ̀, wọ́n ṣàlàyé wípé àwọn adìhámọ́ra yìí ni wọ́n ya bo ìjọba ìbílẹ̀ tí mo kà sókè yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sójú òfurufú, tí àwọn ènìyàn tí wọ́n sì ń sá ṣìbálàṣìbolo káàkiri láti sá àsálà fún ẹ̀mí wọn. Nínú ọ̀rọ̀ náà èyí tí wọ́n gbé jáde, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn káàkiri yìí, ènìyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó tẹ́rígbà sọ níbi ìṣẹ̀lẹ̀ náà, nígbà tí àwọn méjì míì tí wọ́n sì gbé wọn lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n ẹlẹ́kọ̀ọ́ ọ̀run padà polówó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí aláyélúwà Alhaji Yahya Mohammed tó fi síta, ẹni tó jẹ́ kábíyèsí ní ìlú tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ó fi ìdí ẹ̀ múlẹ̀ fún àwọn oníròyìn, tó sì ṣàlàyé wípé àwọn ènìyàn márùn-ún ló lọ sí i níbi ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n nígbà tí àwọn méjì míì tí wọ́n fi fún wọn ní ìtọ́jú tó péye, àwọn náà wọ́n tún já wálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn míì ni wọ́n sì farapa yànnàyànnà. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà tó sojú rẹ̀ tó ṣe ṣàlàyé fún àwọn oníròyìn, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú ní àwọn adìhámọ́ra yìí ni wọ́n fi ṣiṣẹ́ láabi wọn, tí wọn ò sì rí àwọn ọlọ́pàá tàbí àwọn ẹlẹ́ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà láti wá dá wọn lọ́wọ́ kọ́. Kábíyèsí wa ń rọ àwọn ènìyàn ní agbègbè náà wípé kí wọ́n ó sì gba àwọn agbófinró láàyè láti ṣiṣẹ́ ìwádìí wọn láti fi páńpẹ́ ọba mú gbogbo àwọn kọlọ̀rọ̀ sí tí wọ́n dán sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀. Gẹ́gẹ́ bó ṣe fi léde, ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni mo ti fẹ́ mú ìròyìn eléyìí, níbi tí ààrẹ Bọ́lá Tinubu tó ti sọ̀rọ̀ tó ní gbogbo nǹkan tí a bá ní lórílẹ̀‐èdè yìí, òun náà la fi ṣàbò àwọn ọmọ orílẹ̀‐èdè yìí láì fi tẹ̀yà Tẹ̀sìn tàbí nǹkan kan ṣe o. Ọ̀rọ̀ yìí náà làárẹ̀ sọ láti fèsì sí ọ̀rọ̀ tó jáde látẹnu ẹni tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ààrẹ Bọ́lá Tinubu náà ló ti dá ọ̀rọ̀ kan eléyìí tó ta kọ́sọ́ sí ìgboro orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí bí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà bó ṣe sọ wípé níṣe lórílẹ̀-èdè Nàìjíríà yan ẹ̀sìn kan nípọ̀sìn, tó sì jẹ́ kí wọ́n máa gbẹ̀mí àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde látẹnu ààrẹ orílẹ̀-èdè yìí náà ni ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tí ó sọ ní ọjọ́ Ẹtì, tó fi orílẹ̀-èdè Nàìjíríà ṣe àpèjúwe orílẹ̀-èdè tó yan ẹ̀sìn kan nípọ̀sìn, pàápàá jùlọ ẹ̀sìn ìgbàgbọ́. Ọ̀rọ̀ tí Donald Trump sọ òun náà láti kà jáde ní ìgbà tá a kọ́kọ́ ka ìròyìn ọ̀hún, tó sọ wípé níṣe lórílẹ̀‐èdè Nàìjíríà nádìídì ń fi ipá mú àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó sì ń gbẹ̀mí wọn lọ́nà àìtọ́. Ọ̀rọ̀ yìí náà ni ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà òun náà ló fèsì fún o, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé kò sí ń tọ́jọ́ o, orílẹ̀‐èdè Nàìjíríà á dúró lórí kí òǹkàlùkù kó ṣe àǹfààní ẹ̀sìn eléyìí tó bá wù ú lórílẹ̀‐èdè yìí láì fi ipá mú ẹnì kankan. Ó ní látìgbà táwọn ti gorí oyè lọ́dún 2023, ìṣèjọba àwọn òun náà ni àwọn sílẹ̀kúnlẹ̀ fún ẹlẹ́sìn ìgbàgbọ́, ẹlẹ́sìn mùsùlùmí láti jọ máa ṣe papọ̀. Ó ní kò sí nǹkan tí ó jọ ọ̀rọ̀ ọ̀hún. Nínú ọ̀rọ̀ eléyìí tó wá sọ náà ló ti wá tako ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà eléyìí tó wí, tó ń jó di mímọ̀ wípé kò sí ní tó jọ o, gbogbo ẹ̀sìn lórílẹ̀-èdè Nàìjíríà òun náà lájọ ń ṣe tí ò sì sí wàhálà kankan láàrin wa. Ìwé ìròyìn Vanguard òun náà ni ààrẹ ti fèsì sí ọ̀rọ̀ ọ̀hún.
Tó nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé òtítọ́ ni àwọn báńdíìtì bàǹdìbàǹdì tí wọ́n ń de ìdèkudè sẹ́rù àwọn ènìyàn, kọ́lọ́run má jẹ́ ká bá wọn pàdé o. Wọ́n mà ti jí igbákejì abẹnugan ilé ní ìpínlẹ̀ náà, wọ́n ti jí gbé sálọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi léde, iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé àwọn báńdíìtì ni wọ́n ti jí igbákejì abẹnugan ilé ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún ni wọ́n ti jí gbé sálọ, ìyẹn Alhaji Mohammed Samila Badodo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí nínú ọ̀rọ̀ kan tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi léde láti ọ̀dọ̀ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, CSP Nafiu Abubakar, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ fún àwọn oníròyìn ní àná ọjọ́ Àbámẹ́ta. Gẹ́gẹ́ bí Abubakar gẹ́gẹ́ bó ṣe fi léde, ó ní ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní alẹ́ ọjọ́ Ẹtì ní nǹkan bíi aago 8 ó kọjá 20 ìṣẹ́jú, nígbà tí ẹni náà tó jẹ́ igbákejì abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin Birnin Kebbi ni wọ́n ní ní kété tó kírun tán, ìyẹn ìrun ìṣáì, tó sì bọ́ sínú ọkọ̀ rẹ̀ wípé kóun kó máa lọ sílé ni àwọn afurasí ajínigbé yìí ni wọ́n bá rọ̀gbà yí ká tí wọ́n sì jí gbé sá lọ. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé àwọn ti wà ní sẹpẹ́, bẹ́ẹ̀ ni àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti gba arákùnrin náà kalẹ̀ lọ́wọ́ àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tó jẹ́ ajínigbé gbowó. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni Omokri ló ti sọ̀rọ̀ jáde òtó ní ìjà yìí mọ̀ wípé ní orílẹ̀-èdè wa Nàìjíríà, kìí ṣe orílẹ̀-èdè Nàìjíríà náà ni ìwà àbàjẹ́ ló ti gbogbo jùlọ o. Bẹ́ẹ̀ ló ṣe wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì ní ilẹ̀ aláwọ̀ funfun o. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ló ti sọ̀rọ̀ kan o wípé gẹ́gẹ́ bí àwọn kan bí wọ́n ṣe ń tò ó wípé orílẹ̀-èdè Nàìjíríà ó wà lára àwọn orílẹ̀-èdè eléyìí tí ìwà àbàjẹ́ eléyìí tó gbogbo sí jùlọ. Ó ní kò sí ń tọ́jọ́ o. Ǹjẹ́ yìí mọ̀ wípé àwọn orílẹ̀-èdè míì wà tó jẹ́ pé wọ́n lajú lórílẹ̀-èdè yìí, tó sì jẹ́ pé ìwà àbàjẹ́ tara wọn gan ó lágbára pọ̀? Reno Omokri òun náà ló sọ̀rọ̀ yìí o níbi ètò kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ ní òpin ọ̀sẹ̀ eléyìí tá a lò kọjá yìí ní orílẹ̀-èdè Turkey. Níbẹ̀ òun náà ló ti sọ̀rọ̀ o, níbi tí ààrẹ orílẹ̀-èdè Turkey ọ̀hún tó náà wà ní ìkàlẹ̀, ààrẹ Recep Tayyip Erdogan tó náà wà ní ìkàlẹ̀ ọ̀hún. Níbẹ̀ òun náà ló ti sọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu, ààrẹ máa ń gbìyànjú ọ̀pọ̀ láti mú ètò ààbò àti jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó rẹ́sẹ̀ walẹ̀ dáadáa. Ààrẹ ń gbìyànjú o. Ó ní lóòótọ́ nínú ọ̀rọ̀ tí àwọn kan máa sọ, òun náà ni wípé orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní apá ibi tí orílẹ̀-èdè Nàìjíríà wà ní ilẹ̀ adúláwọ̀, Wọ́n ní ìwà àbàjẹ́ gbogbo ọ̀pọ̀ láàrin wọn. Ó ní kò sí ń tọ́jọ́ o. Ó ní tá a bá ní àwò ó lára àwọn orílẹ̀-èdè eléyìí tí ó ní èrò tó pọ̀ jù, òun náà ní orílẹ̀-èdè Nàìjíríà òun ló wà o. Wọ́n ní ṣùgbọ́n tá a bá ní ká bójú wò dáadáa, ìwà àbàjẹ́ tó wà láwọn orílẹ̀-èdè eléyìí tẹ̀yìn rò pé wọn ò ní ìwà àbàjẹ́ rárá, kódà wọ́n ń da sọ́ọ̀bù ní ojú ti orílẹ̀-èdè Nàìjíríà lọ, pàápàá jùlọ àwọn orílẹ̀-èdè míì ní ilẹ̀ aláwọ̀ funfun. Kìí ṣe bí ẹ ṣe ń sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgboro, òun náà lọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí o. Orílẹ̀-èdè Nàìjíríà wà lára àwọn orílẹ̀-èdè eléyìí tá a lè sọ wípé ètò ọrọ̀ ajé wọn ó sì tún fẹ́ mú yányán jà àwọn orílẹ̀-èdè míì lọ. Reno Omokri òun ló sọ̀rọ̀ ọ̀hún, ìwé ìròyìn The Nation òun náà ló sì ti sọ.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Akwa Ibom ni wọ́n ti fi páńpẹ́ ọba mú egúngún kan àti atọ́kùn egúngún pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n ń tẹ̀lé egúngún ọ̀hún, nítorí wípé wọ́n ń da omi àlàáfíà agbègbè náà rú, tí wọ́n sì tún lọ àwọn ènìyàn lọ́wọ́ gbà. Bẹ́ẹ̀ ni wọ́n tún ti tàpá sófin gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Akwa Ibom ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti fi páńpẹ́ ọba mú egúngún kan lórí wípé egúngún náà àti àwọn ènìyàn rẹ̀ wọ́n dí ojú òpópónà tó jẹ́ ti gbogbogbò tí àwọn ènìyàn ń kọjá. Bẹ́ẹ̀ ni wọ́n tún ń ṣe àwọn nǹkan tó lòdì sí òfin, wọ́n sì tún lọ àwọn ènìyàn lọ́wọ́ gbà nígbà tí wọ́n ń ṣe ọdún egúngún. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá DSP Tófìn John òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀, tó sì sọ wípé àṣẹ náà ló wá láti ọ̀dọ̀ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà wípé kí wọ́n wọ́ egúngún yìí àti atọ́kùn tó fi mọ́ àwọn ẹlẹgbẹ́ rẹ̀, kí wọ́n wọ́ wọn lọ sí ilé ẹjọ́. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde, wọ́n ní oríṣiríṣi ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìwà tí kò dára láàrin ìlú òun ni egúngún yìí wù ó pẹ̀lú àwọn ènìyàn rẹ̀, tí wọ́n sì tún dí ojú òpópónà tí àwọn ènìyàn tí wọ́n ń gbà kọjá, wọ́n sì tún lọ àwọn ènìyàn lọ́wọ́ gbà wípé ẹ mówó wá, ẹ mú owó ọdún wá. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti fi ojú wọn, àwọn ti gbá wọn mọ́ gbàgà báyìí. Egúngún àti àwọn ènìyàn rẹ̀ wọ́n ń wò kánbókánbó bí òkété inú àyànràn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni àgbáríjọpọ̀ àwọn tó jẹ́ dókítà nílé ìwòsàn orílẹ̀-èdè wa Nàìjíríà, National Association of Resident Doctors, NARD, òun náà ni wọ́n ti fi léde lánàá òde yìí wípé ẹ wo àwọn ti gùn lé ìyanṣẹ́lódì aláìní gbèdéke. Ẹni tí ó jẹ́ ààrẹ fún àjọ NARD ọ̀hún, Muhammad Sulaiman, òun náà ló ti sọ̀rọ̀ lánàá òde yìí ọjọ́ Àbámẹ́ta. Níbẹ̀ ló ti fi ọ̀rọ̀ léde o, tó ní láì fèsì sí ọ̀rọ̀ eléyìí tí àwọn àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà táwọn jọ sọ̀rọ̀ lé lórí látàrí owó kan tí ó jẹ́ bílíọ̀nù lọ́nà 12 ó dín díẹ̀, 11.995 billion. Òun náà ni wọ́n sọ wípé nígbà tí àwọn jọ sọ̀rọ̀, ìjọba ò tí ì sọ̀rọ̀ lórí nǹkan ọ̀hún o. Àwọn àgbáríjọpọ̀ àwọn dókítà ọ̀hún pẹ̀lú àwọn ìkàn nínú ẹgbẹ́ ọ̀hún náà ni wọ́n jáde tí wọ́n sì ṣe ìpàdé. Ìpàdé ọ̀hún náà ni ó gbà wọ́n tó wákàtí 5. Lẹ́yìn èyí, òun náà ni wọ́n jẹ́ ó di mímọ̀ wípé lọ́sẹ̀ tó kọjá ọ̀hún táwọn parí ìpàdé, àwọn rò bí ọ̀rọ̀ ọ̀hún yóò yanjú ni o pẹ̀lú ìjọba náà làwọn sì fún wọn ní ọ̀sẹ̀ kan péré. Wọ́n ní ọ̀sẹ̀ kan ọ̀hún ó ti á wá tẹnubodò lánàá òde yìí o, táwọn sì ti gùn lé ìyanṣẹ́lódì. Lẹ́yìn èyí, òun náà ni wọ́n wá jó di mímọ̀ wípé tí ìjọba kò bá ṣe ìlérí eléyìí tí àwọn ti jọ nípọ̀, ó ṣeé ṣe o káwọn ọmọ padà sẹ́nu iṣẹ́, torí pé ìyanṣẹ́lódì eléyìí kìí ṣe ìyanṣẹ́lódì eléyìí tó lọ́jọ́ o, aláìní gbèdéke ni kí ìjọba kí wọ́n yé jẹ́ kí wọ́n jẹ́ kí ìmọ̀ tara ẹni nìkan kí wọ́n má jẹ́ ó jẹ́ kí ó wà ní ọ̀dọ̀ tiwọn o, bí ó ṣe pé báwọn náà ṣe ń ṣiṣẹ́ káwọn náà máa rí èrèdí pé àwọn náà jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà táwọn ń ṣiṣẹ́ lọ́sàn-án àti lóru, tó sì jẹ́ pé iṣẹ́ táwọn ń ṣe ọ̀hún àwọn ò gbà tó tó owó iṣẹ́ tí àwọn ṣe, kódà ó ti fẹ́ máa da ọpọlọ àwọn láàmú. Ǹjẹ́ yìí mọ̀ wípé àwọn aláìsàn wọ́n nílò ẹni tí ó mọ̀ mójútó wọn lóòrèkóòrè, ṣùgbọ́n àwọn tá à ń mójútó wọn yìí ṣáwa gan ṣáàyó àyó, bí ó ṣe pé torí pé ìjọba ò sì dáhùn sí àwọn ìbéèrè eléyìí tí à ń béèrè lọ́wọ́ wọn láti ìgbà yìí. Wọ́n làwọn á fi àsìkò yìí àfi sọ fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà wípé a ti gùn lé ìyanṣẹ́lódì, ìyanṣẹ́lódì ọ̀hún kò sì ní gbèdéke. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún.
Ìròyìn wa ìtàn síbẹ̀ o, ó sì ń sún sápá wájú. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi ohùn léde wípé àwọn ti dóòlà àwọn ènìyàn 23 tí àwọn ajínigbé tí wọ́n jí gbé. Àwọn ènìyàn 23 náà ni wọ́n ní wọ́n jẹ́ àwọn ààrẹ tí wọ́n kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kò dín ní ènìyàn 23 tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti dóòlà wọn. Àwọn afurasí ajínigbé tí wọ́n jí àwọn ènìyàn yìí gbé, wọ́n sì ti ń béèrè fún owó náírà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, àwọn ajínigbé yìí wọ́n ní ni wọ́n ti ké sí àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé ni wọ́n ń béèrè mílíọ̀nù 4, àwọn míì wọ́n sì tún béèrè fún mílíọ̀nù 10 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá tó fi léde, Josephine Adeh, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé àwọn ènìyàn 23 tí àwọn afurasí ajínigbé yìí tí wọ́n jí gbé ní ọkùnrin 14 pẹ̀lú obìnrin 8 àti ọmọdé kan. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ àti ìgbésẹ̀ láti gbà wọ́n kalẹ̀ yìí òun ni ó wáyé ní inú oṣù kẹwàá ọjọ́ 22 ní nǹkan bíi aago 8 òwúrọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe wí, ó jẹ́ kó di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n mọ̀ wípé àwọn ò ní sùn, bẹ́ẹ̀ ni àwọn ò ní wò, àwọn máa ṣiṣẹ́ tọ̀sán tòru láti dóòlà àti láti ṣàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìdí èyí làwọn ṣe gbé ìgbésẹ̀ yìí. Wọ́n sọ yìí pé àwọn ajínigbé yìí ni wọ́n ti ṣáájú béèrè fún mílíọ̀nù 4 náírà àti mílíọ̀nù 10 náírà tí àwọn mọ̀lẹ́bí wọn tí wọ́n sì ti ń sá ṣèbáláṣèbolo káàkiri. Ó ní lójú òpó ayélujára WhatsApp àti ojú òpó ayélujára míì ni wọ́n ti ń ké sí àwọn mọ̀lẹ́bí wọn kó tó di pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n padà ṣiṣẹ́ ọ̀hún tí Ọlọ́run sì gbà fún wọn láti jẹ́ kí wọ́n ṣe ní àṣeyè àti àṣeyọrí tí alákàn fọ̀pọ̀. Ìwé ìròyìn Punch ló Punch rẹ̀ wọ́n jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà o. Níbẹ̀ ni ọ̀rọ̀ ó ti jáde láti àjọ EFCC tí wọ́n jẹ́ ó di mímọ̀ wípé wọ́n ti dá arákùnrin kan tí wọ́n ti dá dúró láàárín àjọ EFCC látàrí pé kíni wọ́n ní ó gba owó ògbọ̀bẹ́, ó gbà lọ́wọ́ ògbóǹtarìgì àfònídára ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, Oladips. Àwọn àjọ Economic and Financial Crime Commission, EFCC, òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ jáde tí wọ́n ní ìwádìí ti bẹ̀rẹ̀ látàrí ọ̀rọ̀ kan eléyìí tí ògbóǹtarìgì afọ̀rọ̀dára sọ̀rọ̀dorin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, rapper Ọ̀làdìpúpọ̀ Ọlábọ̀dé Ọládìméjì tí gbogbo ènìyàn mọ̀ sí Oladips, eléyìí tí ó fi ẹ̀sùn rẹ̀ kan àwọn òṣìṣẹ́ àwọn kan tí wọ́n sì ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn tiẹ̀ ti kọ́kọ́ sọ pé kí wọ́n lọ rèé rọkúnlé náà. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé Oladips náà ló gbé ìròyìn ọ̀hún jáde wípé níṣe ni àwọn àjọ àwọn ni wọ́n mú òun àti àwọn èèyàn òun kan, tó sì jẹ́ ó di mímọ̀ wípé kí wọ́n tó lè fi òun lẹ̀ o, wọ́n ó gba mílíọ̀nù lọ́nà 10, ₦10 million, kó tó di pé wọ́n fi òun lẹ̀. Ọ̀rọ̀ tó jáde látẹnu ẹni tí ó jẹ́ olórí fún àwọn ìròyìn tó ń jáde ní ọ̀dọ̀ àjọ ọ̀hún, Ọ̀gbẹ́ni Délé Oyèwálé, òun náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ìwádìí ti bẹ̀rẹ̀ bóyá lóòótọ́ òun náà ni ògbóǹtarìgì afọ̀rọ̀dárasọ́dọ̀rin ọ̀hún òun náà ló sọ ọ́, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé táwọn bá ṣe ìwádìí ọ̀hún tí kò sí òótọ́ kankan bẹ̀, ìyẹn Oladips òun náà fojú winá òfin o. Ṣùgbọ́n táwọn bá rí ìdí òótọ́ àwọn ẹni tó jẹ́ òṣìṣẹ́ àwọn tí wọ́n gba owó ọ̀hún, àwọn náà wọ́n ò fi mú dánrin òfin. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Kí gbogbo bímọbímọ ká máa ṣọ́ra o, ká sì má jẹ́ kí Ọlọ́run kó má jẹ́ kí àwọn ọmọ wa kó ṣe alábàápàdé àwọn olùkọ́ eléyìí tí yóò bà wọ́n láyé jẹ́. Ilé ẹjọ́ ni wọ́n ti fi ọ̀pá wọn ẹ̀wọ̀n fún arákùnrin kan tó jẹ́ olùkọ́ tó fi tipátipá jẹran sóko sí ọmọ tó ń kọ́ ní ẹ̀kọ́. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti júwe ọgbà túnirọ fún arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 19 tó jẹ́ olùkọ́. Ẹni náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Abdullahi Abbas. Wọ́n ti fi ọ̀pá wọn ẹ̀wọ̀n fún báyìí, ní gbogbo ọjọ́ ayé rẹ̀ nínú ọgbà túnirọ ni yóò sì fi wà ó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ọmọ ọdún 9 ló fi tipátipá bá ní àjọṣepọ̀ nígbà tí wọ́n ti kẹ́kọ̀ọ́ tán tí àwọn akẹgbẹ́ akẹ́kọ̀ọ́ náà tó ti lọ sílé. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi sí ojú òpó ayélujára àwọn àjọ Tó ń gbógun ti ìlòkulò àwọn ọmọ kéékèèké àti bí ẹ̀tọ́ àwọn ènìyàn bí ò ṣe ní di títẹ̀ lójúmọ́lẹ̀, adájọ́ M. Osolo Adébíyì, òun ni ó gbé ìgbẹ́jọ́ náà kalẹ̀ ní ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abdullahi Abbas ló jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ aládàáni kan ní agbègbè kan tí wọ́n pe orúkọ agbègbè náà ní Kawali ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní bíi ọjọ́ 19 oṣù kẹta ọdún 2025 tí a wà yìí, nígbà tí ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ tán, tí àwọn ẹlẹgbẹ́ arábìnrin tó jẹ́ ọmọ kékeré yìí tí wọ́n ti lọ sí ilé tán ni ó bá fi ọgbọ́n ọgbọ́ngbọ́n ló fi ṣe kinní ọ̀hún fún un. Wọ́n tún sọ wípé kì í ṣe ní ojú ara ló ti ṣe kinní ọ̀hún o, ṣùgbọ́n níbi tí ọmọ náà ti máa ń ṣe ìgbọ̀nsẹ̀ ló ti fi kinní ọ̀hún ló ti fi sí i tó sì ba ibẹ̀ jẹ́ pátápátá. Nígbà tí ọ̀rọ̀ náà tó dé etí àwọn aláṣẹ ni wọ́n bá wọ́ lọ sí ilé ẹjọ́. Nígbà tí wọ́n gbé ìgbẹ́jọ́ kalẹ̀, wọ́n sọ wípé irú ìwà tó wù yìí, ìwọ ilé yìí ò nílò láti máa gbé láàrin àwọn ènìyàn mọ́, kó o máa lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n máa jẹ́ akẹ́tọ̀ọ́ àwọn ọgbà atúnirọ, tí ó sì lo gbogbo ìyókù ọjọ́ ayé rẹ̀ ní ọgbà atúnirọ. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe Punch ẹ̀ jáde, ẹ lè mú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí kẹ́ ẹ ṣèrí ẹ̀ níbẹ̀.
Ọjà súnmọ́ àwọn aráalé nítorí iṣẹ́ ilé yìí tí a jẹ́ 070477064, 070477064 náà lẹ́yìn náà fi pètè fi dá sáwọn ìròyìn tá a ti kà.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ọkọ ẹgbẹ́ tí ń pè.
káàárọ̀ sá o.
Abẹ́rẹ́ kéré àti ẹ̀rọ.
Ẹ káàárọ̀.
Àkójẹ náà óbí o.
Yes sir.
Nǹkan tí èmi fẹ́ dá sí, àlejò lówó láti ìlú Wérelé. Nǹkan tí èmi fẹ́ dá sí lórí ọ̀rọ̀ àwọn Amẹ́ríkà tí wọ́n sọ pé àwọn fẹ́ wá gbèjà àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, pé ìjọba Nàìjíríà ń ṣekú pa àwọn Kìrìsìtẹ́nì.
À ń gbọ́ yín o.
Èmi fi àsìkò yìí mo fi bẹ̀ ààrẹ wa, gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kí wọ́n gbé lórí ìgbésùmọ̀mí àtàwọn apààyàn àtàwọn tí ń gbé yìn tí wọ́n jiyàn gbé gbowó yìí, tí wọ́n dákun kí wọ́n tètè ṣe ìgbésẹ̀ lórí ẹ̀, torí pé tí ìjọba Amẹ́ríkà bá gbé ìgbésẹ̀ tó láwọn fẹ́ gbé yẹn, yóò tabára lé, yóò tabára oko, kódà ẹni tí ò ṣe agbésùmọ̀mí yóò tabá wọn. Nàìjíríà ò ní bàjẹ́ o, má sàlà.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Tí ń pè.
Ọ̀pẹ mi sọ̀rọ̀ láti Ṣẹ́yìn.
Láti ìlú Ìṣẹ̀yìn, à ń gbọ́ yín sà.
Yes sir, à ń gbọ́ yín sà.
Ẹ̀ẹ́n tí mo fẹ́ dá sí ibẹ̀ ni pé ìjọba Amẹ́ríkà tó ló ń bọ̀ wá gbèjà àwọn sẹ́yìn tó wà ní Nàìjíríà yẹn. So, àwọn ààrẹ wa Tinubu, kí wọ́n jọ wọ́n bá wa wá nǹkan ṣe sí gbogbo àwọn agbésùnmọ̀mí yẹn. Ọlọ́run kó bá wa kápá wọn, orí kọ̀ọ̀gbọ́n tó bá ṣẹlẹ̀ báyẹn, ara yóò tabara, yóò tabara oko, kò ní bàjẹ́ fún Nàìjíríà o.
Àmín o, ẹ ṣé o. 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí. Hello, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí.
Hello,
Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ mi Sulaiman Awáyọ láti ìlú Gbòho.
À ń gbọ́ yín sà.
Kú ètò, a kú ètò.
Àdúpẹ́ sà.
Kò ní bàjẹ́.
Àmín.
Ní orí ọ̀rọ̀ ètò ààbò tó mọ́hẹ tí wọ́n fi lọ́n kó àwọn àjèjì tí wọ́n sì ń béèrè fún owó ìtúsílẹ̀, tíjọba tí wọ́n dákun tí wọ́n bá mójútó ètò ààbò yẹn, ó ti mẹ́hẹ̀. Ẹsẹ̀ agbọ́tọ̀ láláyọ̀.
Àmín, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ káàárọ̀ o.
Hello sir.
Ẹ káàárọ̀ sà o.
Orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè.
Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ ni o.
Ọlọ́run àti wájú tí ìfẹ́ fẹ́ sùn mọ́ níbàjẹ́ o.
Àmín o.
Lórí ọ̀rọ̀ tí Donald Trump sọ, tó mo rọ ìjọba wa Nàìjíríà, wọ́n ti ń gbé gbèsè nìkan, wọ́n tún gbé gbèsè sí kó ba lè kó tún dán mọ́rán sí. Ọlọ́run dáàbò bo ànírúkọ ànírúkọ ànírúbànújẹ́, ó lè fa ìrànlọ́wọ́ àwọn yóò àwọn that place náà tún lè dìde gbà àwọn náà dìde ogun ànírógun ànírúbànújẹ́. Ọlọ́run tó tù wá o. Amsat ló ń sọ̀rọ̀ látàgbà rẹ̀.
Láti ìlú àgọ́ rẹ̀, ẹ ṣé o. 070477064, 070477064.
Lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Afọ́gẹ̀fẹ́rẹ́ látàkì.
À ń gbọ́ yín sà.
Ẹni tí tíṣà tó bá ọmọ sùn yẹn. Tó Ó yẹ kí kò bàjẹ́, ó ti pọ̀ jù.
À ń gbọ́ yín.
Kò yẹ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ tí ń kọ́ tí wọ́n, àwọn náà ń kọ́ ọmọ tíṣà, àwọn náà tó ń bá ọmọ sùn. Kò dáa o. Ẹ bá kọ́ bá nǹkan ṣe dáadáa, kọ́ má jẹ́ ọdẹ má rárá, kó lè kọ́ àwọn yòókù lọ́gbọ́n.
Ẹ ṣé o. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello.
Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Àdúpẹ́ sà o.
Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Orúkọ mi ni Alhaji Adédòkun Mọ̀ṣúdì Adéojú láti Sẹ́yìn.
À ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ àwọn olóṣèlú yẹn ni mo fẹ́ dá sí.
Ẹ dá sí.
Ó dàbí ẹni pé àwọn PDP náà ni wọ́n fi ọwọ́ ara wọn bà ẹgbẹ́ yẹn jẹ́. Gbogbo nǹkan tí wọ́n kẹ́ ń wá sí APC lọ́rùn ni kì í ṣe tí wọ́n. Àwọn PDP wọ́n fẹ́ gbára wọn jẹ́, wọn ò sì kó bẹ́ẹ̀, wọ́n fẹ́ bà á jẹ́ délẹ̀ ni. Tí ẹgbẹ́ yẹn ó bá da, àádìbò tí ń bọ̀ ní 2027 tán. Kákó wọn tilẹ̀ tó lè tún ẹgbẹ́ yẹn ṣe rárá. Ìmọ̀ràn tí mo kàn fẹ́ sọ nìyẹn.
Ó dà. Ẹ ṣé o pẹ̀lú ìwòye yín, ẹ ṣé o. Lójú òpó ayélujára, àwọn ènìyàn ti pọ̀ níbẹ̀ bìbà. Ọlánrewájú Kàǹdé, wọ́n ń wò wá lójú òpó ayélujára, wọn ní good morning. Alábẹ́lẹ́ Suliat kò fowó rọlá, bẹ́ẹ̀ ni Olúṣọlá Ajé kì í gbé, àwọn náà wọ́n ń kí wa. Ìtìsà yẹn Rónkẹ́, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Afeez Awẹ́lẹ́njẹ́, wọ́n ti kí wa pé ẹ kú ojúmọ́. Ọládọ̀yìn Babalọ́lá, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Akínwùmí Abọ́sẹ̀dé, àwọn náà wọ́n ń kí wa. Àyẹ́rò Miss Àjọrò, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Salaudeen Azeez Salaudeen, àwọn náà wọ́n ń kí wa lójú òpó ayélujára. Ìpè ẹyọ kan tágbé ṣe rèé o, 07047700064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Hello, ẹ káàárọ̀ o. Hello.
Hello. 07047700064, 07047700064 náà lójú òpó tẹ́yìn náà fi pètè fi dá sí o.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Wọ́n jáde sílẹ̀ ló ń sọ̀rọ̀ láti Ṣakí.
Láti ìlú Ṣakí, à ń gbọ́ yín sà.
A kú sẹ́.
Adúpẹ́, Ọlọ́run ló ń ṣiṣẹ́.
Hello.
À ń wà pẹ̀lú yín.
Àwa ń gbọ́ yín o.
Lórí ìjọba pẹ́sidẹ̀ntì Amẹ́ríkà tí ó ní òun fẹ́ àárín àwọn Kírísítẹ́nì Nàìjíríà lọ́wọ́. Báyìí pé òrùkẹ́ báyìí ìjà ẹ̀sìn náà fẹ́ dá kalẹ̀. Bóun ṣe ló wọn á kó àwọn ọmọ ológun wá Nàìjíríà yẹn wá àárín Kírísítẹ́nì lọ́wọ́ ni. Àwọn tó jẹ́ kọ́sìn Mùsùlùmí kọ́sìn náà, àwọn ológun gbé pé àwọn náà wá àtàkì wọn. Òrùkẹ́ báyìí kò jẹ́ ẹ̀kẹ́ tó bójúmọ́. Ìrànlọ́wọ́ tó lè ṣe fún Nàìjíríà ni pé báwọn ṣe lọ kojú àwọn agbésùmọ̀mí ló yẹ kí wọ́n sọ. Ẹlẹ́ẹ̀kejì, lórí àwọn olùkọ́ tí ń bá àwọn ọmọ sùn, ẹ dákun, àrọ ìjọba tí wọ́n bá ti mú wọn tó ti fún wọn ní ìjẹníyà, kí wọ́n mọ̀ gba àbẹ̀tẹ́lẹ̀ ní ọwọ́ wọn. Lẹ́yìn náà, lórí ètò ààbò, á rí pé ìjọba gbìyànjú. Àwọn àgbàlagbà ní àlejò tọ́wọ̀ ló tọmọ sàárè onílé, ó ní ọwọ́ ọmọ onílé nínú ni. Àwa ara wa jẹ́ là ń kèròjà ara wa, kéde kí ìjọba ò gbìyànjú. Àwa ní ohun tá a jẹ nípa wa kú lọ, kí á gbìyànjú kí á ṣọ́ra kí Ọlọ́run bá láàánú kó gbàdúrà wa ní Nàìjíríà o. Nàìjíríà ò ní bàjẹ́.
Ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. Kábọ̀mìlà díẹ̀ ní belenja, ìgbà tá a bá padà dé, a ó tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. SIP 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Olówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Sípò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà tó táyé ń gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Sípò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún tọ́ba jẹ́ kí káfíńsì tó lójú. Àjẹwọlé sọ fún ọ.
Ipò ẹ̀fẹ̀ sálàwà gbà. Àjọwọlé sọ fún wọn. Ipò ẹ̀fẹ̀ sálàwà gbà. Tẹ́ bá fẹ́ polówó ọjà sí pẹpẹ. Ẹ bá sì jẹ́ ká pa àbò wọn.
Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú mẹ́wàá déédéé. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́. Jogún omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara. Ébà gbogbo rẹ̀ á wá ta sókè wáíwáí. Gbogbo rẹ̀ á wá ta sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara. Ìka oṣù tí ó wálẹ̀ déédéé. Gbogbo ara tó ti kú ò táútáú. Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé. Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan, inú dídùn yìí ń kọ́. Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé. Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sweet Peter ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é o.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa gbọ́ ìròyìn àjímọ́ná láàárọ̀ yìí. À ń ké yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Abala tá a wà yìí, abala tá a dé yìí, iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ láti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n mọ bó ṣe ń lọ ní iléeṣẹ́ àwọn, àti láti jẹ́ kí wọ́n mọ̀ bí àwọn oògùn wọn àti àwọn nǹkan tí wọ́n ń ṣe àgbéjáde rẹ̀ bó ṣe ń ṣiṣẹ́ sí ní iléeṣẹ́ yìí. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures wọ́n ti darapọ̀ mọ́ wa ní òwúrọ̀ tòní. Ẹ káàárọ̀ o, Alhaji.
Ẹ máa káàárọ̀, atọ́kùn.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀, a kú ojúmọ́.
Ojúmọ́ ni o.
A kú déédéé wòye o.
Àdúpẹ́.
Èní ni ọ̀sẹ̀ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kọkànlá tá a wà yìí. Ọlọ́run ò ní ṣe lé ilẹ̀ ọ̀kan tó kún fẹ́mi àti yín àti gbogbo etí tó ń gbọ́ wa.
Àmín o.
Orúkọ mi ni Alhaji Abọlọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Rálá tí olúléeṣẹ́ wà nílùú Ìṣẹ́yìn. Bákan náà ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Òkè Òwò ń bíbáyìí. Ilé bàbá a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Òkè Òwò, ilé bàbá Akíntọ́lá, lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìṣẹ́yìn ní Òlèlè. Bákan náà ẹ̀ka iléeṣẹ́ wà ní ìlú Àgọ́ Ààrẹ ní ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì Akékaka nílùú Àgọ́ Ààrẹ. Bákan náà a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger. Àtàìsàn àtàrùn kò máa ní fi ṣe ń kò ní fi ṣe tí ó kàn tí ó fi kàn wá.
Àmín o.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń gbọ́ mi, pàápàá jùlọ nílùú abínibí mi. Mo kí yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà tí ẹ jáde lọ́pọ̀ yanturu. Àìsàn mà ní farawa ṣe gbùgbé.
Àmín o.
Ó kéré nínú àìsàn, ó tóbi nínú àìsàn, kò ní fi ṣe, kò ní fi sọkọ, kò ní fi ṣaya, kò ní fi ṣẹni tí ó kàn tí ó fi kàn wá.
Àmín o.
Because ẹ rí i pé gbogbo ìgbà ní máa ń tẹni má dùà yẹn, tó o bá ti ń ṣàdúrà fára rẹ, ṣàdúrà fáwọn tó yí ká àbáwọn táburú lẹ́ẹ̀kan tí ó fi kàn yẹn. Aburú kéré tóbi, kó má jẹ́ ó kàn wá lẹ́nu ojúmọ́ tó mọ́ yìí
Àmín o.
Àmín o.
àti ọjọ́ láéláé.
Àmín.
Kò sí nǹkan kan tí à ń sọ fún àwọn èèyàn wa, ìgbáyégbádùn àwọn èèyàn wa ló jẹ wá lógún.
Ọ̀gá oore téèyàn fi wá oore òun làlàáfíà. Àwọn onímọ̀ ẹlẹ́kọ̀ọ́, mo fẹ́ fa nǹkan kan wọ́n ní iṣẹ́ tó jẹ́sẹ̀ aláàlí méje ni wọ́n wá ka ìkéní. Wọ́n ní àkọ́kọ́ èèyàn láyé òun ni dókítọ̀. Kódà gan bí wọn bá fún lẹ́tọ̀, òun lẹni àkọ́kọ́. Ẹlẹ́kejì ni wọ́n á pè ní dókítọ̀, kì bá jẹ́ dókítọ̀ òyìnbó ni, kì bá jẹ́ dókítọ̀ ìbílẹ̀ ni. Ìgbáyé gbádùn ẹ̀yin èèyàn wa ló jẹ wá lógún, èyí ṣe ohun tẹ́ fẹ́ fún wa ló jẹ́ pàtàkì. Ṣùgbọ́n látara pé àwọn èèyàn ìpèníjà oríṣiríṣi tí ń bẹ nínú àgọ́ ara, tẹ́lòmí ò ti lògùn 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 lògùn, tó yẹ pé tí bá ti ń lògùn yẹn, tí bá ti ń ṣe dámọ́ díẹ̀ báyìí, kìíní yóò tún máa gbéra padà ni. Iná níléeṣẹ́ aláṣẹ kówó ńláńlá bàǹtàbàǹtà jáde láti lè ra ẹ̀rọ ìgbàlódé àti gbogbo ohun tí ó máa fọ gbogbo òdòtí. Ẹ̀yìn kèlè ni, ìhànfàmísó ni, ọ̀pẹ́ ẹ̀yìn ń romí ni, àbọ̀rùn ẹsẹ̀ ríro ni, itan ẹsẹ̀ ríro ni, èyíkéyìí tí wọ́n lè rí inú alamí inú àgọ́ ara rẹ̀. Ìmí ń bẹ tó yẹ pé tó bá ti ṣe gbogbo yìí tó ti lo machine, kò ní ìdí kó rògùn mọ́. Ìmí sì ń bẹ tó yẹ pé ó rògùn díẹ̀ níwọ̀nba tó dẹ̀ máa lò pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run tó fi pàtẹ́rẹ́. Tẹlomi ti tọ́dún 2, tẹlomi ti jù bẹ́ẹ̀ lọ, tọ́lọ́run dẹ̀ ń lo iléeṣẹ́ Rálá kì í sábà bí dáadáa. Gbogbo owó tó ń gbọ́ mi, tó ń wò pé níjọ́ wo níjọ́ wo ló máa pè náà láì nà láì nà láì, níjọ́ tó bá ń ké nà láì nà láì, níjọ́ wo ló rí náà tí ẹ lọ. Àwọn àgbàlagbà wọn ni wọn lówó lé yín, oníwọ̀n ò fún ẹ jẹ sí wọn lò súnmọ́ wọn ni àbáwọn ni wọn ò fún ẹ. Ẹ dìde wúyà, èní náà la ní títí aago 5 rọ̀lẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílùú Sẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ wá láti Pàpó, Òkè Àmù, ẹ tètè dé láàárọ̀, ẹ má ti jẹun tẹ́ ẹ fi wá o. Ẹ lè mú kọ́ gbóná díẹ̀ kí ara ẹ ráyè di nǹkan mú, ṣùgbọ́n kẹ wá jókèlè àbí kẹ jẹ ẹ má jẹ, nítorí ẹ́ńjìnì yẹn ò ní ráyè ṣiṣẹ́ tá a fẹ́ kó ṣe nínú àgọ́ ara wa. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ọ̀la tẹ́ ẹ ti ń pè ìwéré ilé ní ìjíó ní Ìbàràpá méjèèjì tẹ́ ẹ lẹ́fẹ́ wá ní déédéé aago 8 àárọ̀ la mo wà ní ìlú Òkè o. Kẹ ẹ tètè dé, kẹ wá mú nẹ́mbà alájẹ èsojú ṣáájú ẹgbẹ́ ẹ̀mí mo kọ́kọ́ dé, àìsojú ṣáájú ẹni ó bá kọ́kọ́ dé náà lákọ́kọ́ dá lóhùn pẹ̀lú ìyọ̀ǹda lọ́hùn. Gbogbo pé níjẹ̀ yòówù tí wọ́n ń wò pé ṣé yóò lọ pẹ̀lú ògo Ọlọ́run, ó sì pèjà sí ibẹ̀ tí ò lè lọ, àsìbínú Ọlọ́run nìkan ni. Kọ́lọ́run ọba kó má bínú sí wa, kó má jà abẹni tọ́lọ́run bínú sí. Yálà ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wa ní ìgbà àkọ́kọ́ tẹ́ fẹ́ ṣe alágbàtà wa, àwọn tó ń jáde láti iléeṣẹ́ wa pọ̀. Látara rẹ̀ ní Ghetto West Sweet Bitter, òun la fi egbòogi 22 ṣe lásọ ọdẹyọ kan. Ó ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni, ọwọ́ tó ń kú, ẹsẹ̀ tó ń kú, pajápajá ọwọ́, pajápajá ẹsẹ̀, àbí kí a máa fà yẹn so, àbí kó máa wó káàkiri. Èyíkéyìí tí ìbàjẹ́ ń bẹ̀, ẹ lọ ní egbòogi wa. Gbogbo ilé tí wọ́n bá láwọn lóògùn, àwọn lóògùn tí wọ́n bá ní Ghetto West Sweet Bitter yìí, oògùn wọn máa dín kan nínú ilé yẹn. Bákan náà la ní ẹ máa rá mọ, òun ló ń ṣiṣẹ́ ìwọ́ra ni fún gbogbo oríkèéríkèé ara tó bá ń roni. Èmi gan tí ń sọ̀rọ̀ òun gan lèmi gan mú ní bàdà láti máa fi para, nítorí gbogbo ohun tá à ń jẹ nínú àgọ́ ara àwa tẹ wá bá náà àyàtọ̀ fún yín, kèé dẹ̀ ṣe padà jù yín lọ bí èsì pé gbogbo ohun tá à ń jẹ ní dá wàhálà alẹ̀ sí wa nínú àgọ́ ara. Bákan náà la ní kó mọ́lẹ̀ sweet flosser, òun fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ nínú àgọ́ ara. Yálà èèyàn ò lè ṣègbọ̀nsẹ̀ dáadáa, ẹlòmíì lè wà nílé ìgbọ̀nsẹ̀ láàrin 40 ìṣẹ́jú tí ò ní rí ìgbọ̀nsẹ̀ ṣe, tó yẹ pé tó bá ti lo kó mọ́lẹ̀ sweet flosser yẹn, ìgbọ̀nsẹ̀ yẹn á wá bó ṣe yẹ kó wá tí ò ní sí dààmú. Bákan náà la ní Ghetto Sweet Bitter, òun yàtọ̀ fún Ghetto Well Sweet Bitter. Ghetto Sweet Bitter yìí, òun náà ń ṣiṣẹ́ oríkèéríkèé ara tí ń roni náà ni, àbẹ́yẹn bá lọ́gbẹ́ ẹnu, àbínú ń kàn yẹn. Bákan náà la wá ní gbámóge tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn, inú tó ń kan nínú tó ń runi, nǹkan oṣù obìnrin tí ò wá, àbò ń dúdú, àbò ń yọ̀, àbò ń ṣe ségesège, nǹkan oṣù obìnrin tí ò wá, ìọ̀nà oríṣiríṣi ló gbà máa ń gbé wá. Àrùn báṣepọ̀ láàrin ọkùnrin sóbìnrin, ó máa ń ṣokùnfà rẹ̀ kí nǹkan oṣù obìnrin ó má wà. Ẹlòmíín bẹ tó yẹ pé jọ́ 5 ló fi ń ṣe, láti jọ́ 5 ó di jọ́ 4, láti jọ́ 4 ó di jọ́ 3, láti jọ́ 3 ó di jọ́ 2, láti jọ́ 2 ọdọọjọ́ kan, ọjọ́ kan òun ẹlòmíín lè ṣe lóṣù kan, lóṣù 9 ó lè ti má rí mọ́. Á dẹ̀ máa rí gbogbo alámí ohun tí kìíní yẹn tó tí máa ń gbé wá fún, bóyá inú márùn ni, bóyá ẹ̀yìn máa ń gbé ni, tí ò ní rí. Ẹ má dákun, ẹ dákun, ẹ má jà fi wòsàn wa ṣe yẹ̀yẹ́. Ọ̀gá oore tí èèyàn fi wá oore òun làlàáfíà. Látara tí nǹkan ṣe oṣù ọba owó ọba ti dáadáa, tí ò bá ti ṣe dáadáa, ó máa ń ṣokùnfà ìju tí àwọn olóyìnbó ń pè ní fibroid. Ìju tá a wá ń wí náà, ìju ọlọ́lọ́ ń bẹ, ìju alákàn ń bẹ, ìju alápàdé ń bẹ. Ọlọ́lọ́ lẹ́yìn ó máa rí alámí inú àgọ́ ara òun pé nǹkan ń yí káàkiri. Bákan náà alápàdé, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀gbẹ́ kan ni ó le sí, àbísàlẹ̀ ẹnu ni ó le sí. Ìju alákàn yẹn ó máa rí pé gbogbo nǹkan hà yẹn nínú òun ni. Èyíkéyìí tí ìbá jẹ́, ẹ yọjú sí iléeṣẹ́ wa pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Pẹ̀lú agbára Ọlọ́run, kò sì mà sí àìsàn kan àbárùn kan tí ń bẹ tí ò nítọ́jú. Kọ́nà má bínú sí wa, kó má jẹ́ abẹni tọ́lọ́run bínú sí tó pọ̀. Bákan náà làá ní oníwóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga. Ìfúnpá gíga, ìpele mẹ́ta ni: kó lọ sókè, kó ṣe déédéé, kó lọlẹ̀. Nígbà míì èèyàn lè lọ ṣàyẹ̀wò kí wọ́n ló ṣe déédéé, tó jẹ́ pé alámí téèyàn máa rí inú àgọ́ ara ẹ̀ tí ò ní jọra wọn. Ẹ dá gbogbo èèyàn mi tẹ́ ń gbọ́ mi, ẹ já dìde wúyà, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ àbí gbogbo iléeṣẹ́ rálá, pàápàá jùlọ olú iléeṣẹ́ wa tó wà nílùú Ìṣẹ́yìn tí mo wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àti ẹ̀ka iléeṣẹ́ wa tó wà ní ìlú Òkèhò. Bákan náà, gbogbo ọ́fíìsì wa ó wà ní sísílẹ̀. Gbogbo ẹni ó bá fẹ́ rajà lọ́dọ̀ wa, ẹ bá délùú àgọ́ rẹ̀, lọ sọ́dọ̀ ìyá àbíbu ẹlẹ́ja, oògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ní ìlú Òkèhò, ẹ lọ sí ọ́fíìsì wa, oògùn wa ti wà ń bẹ̀. Yálà ó fẹ́ rà àbáwọn títí ń rà tí wọ́n ti ń ríṣẹ́ rẹ̀, ìwọ náà tí wọ́n ń sọ fún pé kó lọ rà, lọ rà, má fi wòsàn dẹ́la. Bákan náà làwa ní oníwóró tó ń ṣiṣẹ́ fún àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́. Ọ̀tọ̀ láìsàn, ọ̀tọ̀ làrùn. Ìtọ̀ ṣúgà lè ṣokùnfà kéèyàn máa ṣẹ̀yọ́ ńgbà míì látara àrùn báṣepọ̀ sọ́kùnrin tí wọ́n ń pè ní, táwọn olóyìnbó ń pè ní block urinate, tó ń pè ní prostate cancer. Ó lè ṣokùnfà kéèyàn máa ṣẹ̀yọ́ àbí kó má wájú. Èyíkéyìí tí wọ́n bá lè rí, ẹ̀yọ́ ṣíṣe àṣejù ń kó bójú. Ẹ̀yọ́ ṣíṣe àṣejù ó lè pa nǹkan ọmọkùnrin. Ẹ̀yọ́ ṣíṣe àṣejù ó lè jẹ́ kéèyàn má lòkun nínú ara. Ẹ̀yọ́ ṣíṣe àṣejù, ó ṣeé ṣe téèyàn bá ní ìdágbò nínú àgọ́ ara, ó ṣeé ṣe kó má jiná. Ẹ̀yọ́ ṣíṣe àṣejù, ó ṣeé ṣe kéèyàn máa rù, kéèyàn máa mumi kó máa gbẹ. Èyíkéyìí tí wọ́n bá rí tó bá ti ń rà lámì rẹ̀, àìdá ó lọ ṣàyẹ̀wò ni wọ́n ló fi hàn. Ẹ̀yọ́ ṣíṣe tá a wá ń wì, ìpele méjì ni: A ń bẹ, B ń bẹ. Èyíkéyìí tí ì bá jẹ́, àyẹ̀wò ni máa ń fi mí hàn pé ẹ̀yọ́ ṣíṣe nǹkan báyìí ní í ṣe yẹn. Ẹlòmíì tí wọn náà bá ti ní, tó bá ti ń ṣẹ̀yọ́ àṣejù, tó bá ti rí láàrin ìṣẹ́jú kan, ó ti rí àwọn èèrà tí ó pè bo ìtọ̀ ẹ̀yìn ẹ̀yọ́ èèyàn. Bákan náà la wá ní tilẹ̀kùn lẹ́yìn sọlédayọ̀. Gbogbo òwò ẹlẹgbẹ́ mi lọ́kùnrin tó lè ṣe bó ṣe yẹ kó ṣe mọ́, tó ń jẹjẹkújẹ, tó ń mú mu kú mu, tọ́lọ́n bá ní kẹ́mi ogun àrà máa ń bẹ téèyàn dà pé yé gbàjẹkújẹ, yé jẹjẹkújẹ, àbí kó máa bóbìnrin lérí. Ìwọ lè ṣe ẹ̀mẹ́gbà, ó lè ṣàmú, ó lè ṣe lo egbòogi àwọn bàbá wa tọ́jẹ́ pé yóò fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ nínú àgọ́ ara. Oríṣiríṣi ni kéèyàn máa kọ́lẹ̀ lọ́dọ̀ obìnrin, ìdákọ́lẹ̀ ń bẹ, àsúnkì ń bẹ, àríkìní kẹsà táwọn bàbá wa ń ṣe. Èyíkéyìí tí ìbá jẹ́ ń bẹ, wọ́n tó ti nípèníjà bẹ́ẹ̀, ẹ yọjú sí iléeṣẹ́ wa pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Àtàìsàn àtàrùn kò ní fi sọmọ, kò ní fi sáyà, kò ní fi sẹ́ni tí ó kàn tí ó fi kàn wá o.
Ẹ ṣe, ẹ kú Aláàjì.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wá sí iléeṣẹ́ wa àti tẹ́ ń lọ sọ́dọ̀ àwọn alágbàtà wa. Iná ò mà ní tán wíyìn, àìsàn ò mà ní fara yín ṣe bùgbé. Ọ̀gá oore téèyàn fi wá oore òun làlàáfíà. Ọ ní ẹni tí ń jẹ sàárà lọ̀gá ẹni tí ń ṣe sàárà. Adúpẹ́, àmọ́ lóore o. Gbogbo ohun tẹ́ ẹ bá fowó yín rà nílé iṣẹ́ rálá, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní kábàámọ̀. Fún dìkan àti dín méjì, mo wá fẹ́ sọ fún yín, iléeṣẹ́ rárá kì í yẹsẹ́ wo. Ọkọ mi ò fẹ́ràn mi, má dọ́dọ̀ wa o. Iṣẹ́ mi ò ṣe dáadáa, àwọn èsì àrùn pọ́nbélé ni àdẹ̀ní ẹ́ńjìnì ìgbàlódé tá a fi ń ṣe ìtọ́ka sí ìpèníjà nínú àgọ́ ara. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, àìsàn onífẹ́ ṣiṣẹ́ nìkọ̀ọ̀kan wa.
Àmín. Aláàjì, kẹ́ ẹ tó máa lọ.
Ẹ ṣé, àdúpẹ́, atọ́kùn.
Hello.
Hello, atọ́kùn.
Ẹ̀hẹ̀, mo rò pé oníbèrè kan tó fẹ́ bi wọ́n.
Náà Alhaji.
Atọ́kùn.
Get Up Well Sweet Bitter àti Get Up Sweet Bitter, mo fẹ́ jẹ́ kí ẹ bá wa sọ bí àwọn èèyàn ó ṣe lò ó, àwọn tó bá ti ní dání fún àwọn àìsàn kọ̀ọ̀kan.
Ẹ ṣe, atọ́kùn. Get Up Well Sweet Bitter yẹn, egbòogi 22 lápapọ̀ lásán ọdẹ yọ kan. Get Up Sweet Bitter yẹn, òun náà fara pẹ́ bẹ́ẹ̀. Egbòogi tá a fi ṣe yẹn ò tó nǹkan kan, kò tó 22, but iṣẹ́ ti Get Up Well Sweet Bitter yẹn, ó sò lágbára ti Get Up Sweet Bitter lọ, but òun náà ń ṣiṣẹ́ o, gbogbo ẹ̀ kọ́lọ́run ṣáàjì yẹn.
Bó làwọn èèyàn ó ṣe lò ó?
Báwo làwọn èèyàn ṣe lò ó?
Sá.
Báwo ni wọ́n ṣe lò ó?
Get Up Well Sweet Bitter, kí ni wọ́n fi kún?
Tó bá ṣe pé Get Up Well Sweet Bitter yẹn, wọ́n máa ó depend lórí ìpèníjà tí wọ́n bá nínú àgọ́ ara àti kọ́ sí i lára ni wọ́n sì máa lò ó. Ti wà ń bẹ̀. Ẹni tí ó jẹ́ pé inú rírun ní ṣe, ó ti ní bí ó ṣe lò ó. Ẹni tó jẹ́ pé ọgbẹ́ ẹnu ni, òun máa lò ó pẹ̀lú
Ẹni tí ò bá wá mọ̀wé ká ńkọ́?
Ẹni tí ò bá mọ̀wé, ẹ ṣàlàyé fún wọn bí wọ́n ṣe lò ó.
Yóò kórí tó atọ́kùn, yóò sá ní ọmọ rẹ̀ tí ń lọ léèwé àbáwọn alábàágbé tó mọ̀wé kà.
Ẹ ok, ẹ̀yin náà ò fẹ́ ṣàlàyé ni.
Ẹ fẹ́ ṣàlàyé lórí afẹ́fẹ́ àbí?
No, kì í ṣe pé n fẹ́ ṣàlàyé lórí afẹ́fẹ́. Ó dà, Get Up Well Sweet Bitter yẹn, ẹni tó bá lọ́gbẹ́ ẹnu, ó máa lò ó pẹ̀lú mílìkì. Ẹni tí ó bá ń ṣèyọ àṣejù, ó máa lò ó pẹ̀lú omi àgbọn. Bákan náà, ẹni ó bá ní ìfúnpá gíga, ó máa lò ó pẹ̀lú oyin. Nígbà míì, ẹni tí iṣan rẹ̀ ń kélé, tó jẹ́ pé ń dà láàmú, tó jẹ́ pé gbogbo iṣan yẹn yóò máa jẹ́ ríro, ìpele méjì ló jẹ́ sí.
Ó ṣeé ṣe ń gbà míì ó lè lò pẹ̀lú ẹ̀yìn ẹ̀yẹn kò àbí yẹn kò yàtọ̀ fẹ́ yẹn, ẹ̀yẹn yàtọ̀ fún yẹn kò.
Ó dà, àwọn aráalé ti gbọ́. Ẹ jẹ́ ká sí ojú òpó kalẹ̀, bóyá a lè rí ìpè méjì ká fi ẹnu ọ̀rọ̀ ká fi jóná, torí wípé kókó báyìí leegun yán, kòkò leegun àgbàdo. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ní ìyá ọmọ ènìyàn Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ní òtítọ́.
Iyì ọmọlúàbí ni.
Àwọn ènìyàn wa ní ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀, torí pé Alhaji Àbọ̀lọ́rẹ́ wọ́n wà ní ìlú Ìṣẹ́yìn báyìí, wọ́n sì padà sí ìlú Òkè Ò tó bá di lọ́la. Àwọn tó ti ń lọ sí ọ̀dọ̀ wọn, ṣé òtítọ́ ni àwọn nǹkan tí wọ́n ń wí yìí? Ṣé máṣíìnì tẹ́ ẹ lò, ṣé ó ìgbà tẹ́ ẹ lò tán ó yàtọ̀ sí bí ara yín ṣe wà tẹ́lẹ̀?
Bó ṣe wà tẹ́lẹ̀.
Ẹ jẹ́ ká sí ojú òpó kalẹ̀. A ti sí ojú òpó kalẹ̀, 070477064, torí pé ojoojúmọ́ tí oṣù ìparí oṣù ni Alhaji máa ń ṣe ọ̀sẹ̀ tó ní ṣe pẹ̀lú ìlera, tí wọ́n sì ṣe àmúlò máṣíìnì yìí. Ṣé lótìtọ́ àwọn ènìyàn wọ́n ń rí ìyàtọ̀? Kì í ṣe yé pé à ń dánu lórí rédíò lásán. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o?
Orúkọ mi ni Muhammed Jamiu Aliu.
Láti ìlú wo?
Láti Abẹ́òkúta ní Funabasi.
Tó.
Nàá gbọ́ yín o.
Nǹkan tí èmi fẹ́ béèrè lọ́wọ́ Aláàjì ni pé ṣé wọn ò ní alágbàtà lábẹ́òkúta ni?
Alhaji.
Ẹ ṣé Mr Muhammed.
Alhaji, ṣe ń gbọ́?
Ètò yìí ń bọ̀ ní Abẹ́òkúta, pàápàá jùlọ àwọn ohun èèyàn wa tó wà ní Ìmẹ̀kọ Àfọ̀, Ayétòrò Yewa. Pẹ̀lú ògo Ọlọ́run, á ṣètò tá a ní alágbàtà ń bẹ̀, because ẹ̀yin iléeṣẹ́ rárá kò fi fẹ́ ta irọ́. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ń gbóhùn mi, wọ́n máa ń fẹ́ kó jẹ́ pé èmi gangan ní àtẹ́ǹdì àwọn láti ṣètò pé gbogbo ibi tó ọ́fíìsì wa wà wà lákànnà bójọ́jọ́ 2 péré. Kódà jẹ́ nílùú abínibí mi tó jẹ́ ẹ̀dẹ̀ ọ́fíìsì wa, ọjọ́ 2 náà ni máa ń lò bẹ́ẹ̀, nítorí a ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí yóò yọjú sí àwọn èèyàn. Ṣùgbọ́n láti lè má pé ká má máa tàtàkùtà, nítorí kò sí olódodo èèyàn mọ́ ló ṣokùnfà rẹ̀. Ṣùgbọ́n fẹ́rí sùn á ṣètò bí oògùn wa á ṣe lálágbàtà lábẹ́òkúta àti èèyàn tẹ́ ń gbọ́ wa ní ìlú Ògbómọ̀ṣọ́ àti ìlú Ọ̀yọ́ àti ìlú Ìbàdàn bákan náà.
Ẹ ṣé. Ọ̀dà, 070477064. Àwọn tí wọ́n ti ṣàmúlò masíìnì, kárí wọn kí wọ́n pè wọlé. Àwọn tí wọ́n ti ra oògùn kan tàbí èkejì ní iléeṣẹ́ Ralac Ventures, kára wọn náà kí wọ́n pè wọlé, kí wọ́n sọ nǹkan àti bí wọ́n ṣe lo oògùn yìí àti iṣẹ́ tó ṣe àti masíìnì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbédè yìí, báwo ló ṣe ṣiṣẹ́ sí.
Tó ṣe lára wọn.
Ẹ jẹ́ á sọ̀rọ̀ jáde, ẹ jẹ́ á sọ̀rọ̀. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o?
Orúkọ mi ni Ìyá Bàṣírá lókè o.
Tó.
Àti Aláàjì Rálákì o.
Yes ma, ẹ káàárọ̀ ma.
Ọwọ́ wọn ṣiṣẹ́ o.
Àmì mà.
Wọ́n ra àánú gbà, wọn ò ní ṣìṣe o.
Allahumma amina.
Ẹ́ńjìn wọn tán fi ń tẹ̀sí yẹn, ó ṣiṣẹ́ o.
Ṣé ẹ ti lọ síbí àbí?
Bẹ́ẹ̀ ni, mo ti lọ síbẹ̀, mo ti lọ síbẹ̀.
Ọ̀dà.
Mo sì rí ìyàtọ̀ rẹ̀.
Alhamdulillah.
Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á máa rìn wọ́n lọ́wọ́ o.
Àmín, ẹ ṣé o.
Alhamdulillah, yes. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé màmá. Ká gbé ìpè kan ṣe lẹ́nu ènìyàn ẹlẹ́rìí méjì àbí mẹ́ta láàfin ìdí òdodo láàfin múlẹ̀.
Bó ṣe jẹ́.
Ọ̀rọ̀ ayé tá a wà yìí, ó ti kọjá ẹ̀, à ń fi dúdú bo funfun lójú.
Funfun fúnra ẹni, ẹ.
Tẹ́nìkan bá parọ́ lórí rédíò tàbí ó ń ṣe báyìí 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 báyìí, láìpẹ́ àwọn èèyàn ó já irọ́ rẹ̀ pàtì ni.
Pápápá.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o?
Ọláyínká ló sọ̀rọ̀ láti Fìdítì.
Láti ìlú Fìdítì.
Bẹ́ẹ̀ ni.
Oògùn wo, oògùn Rálàkì wo lẹ ti rà?
Àwa ti ra ta ti lò ní láyé gbà wọ́n fi wá sọ́yọ́. Ṣùgbọ́n a fẹ́ kí wọ́n wá sí.
Ǹgbọ́ Aláàjì, ṣe ti lọ sí Ọ̀yọ́?
Àti ìlọsọyọ, bóyá wọ́n lè rà lọ́dọ̀ àwọn alágbàtà wa kan àbẹ́nìkan tó rà fún wọn bẹ̀tì àti ìdélù Ọ̀yọ́ bẹ̀tì láìpẹ́ áwọ̀ lù Ọ̀yọ́ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Lọ́dọ̀ alágbàtà wọn.
Lọ́dọ̀ alágbàtà.
Alágbàtà wọn ni.
Ok.
A ti lò fún wọn.
Ọ̀dà.
So àwa fẹ́ kí wọ́n wá sí ìlú Fìdítì, kí wọ́n à ń retí wọn, a fẹ́ kí wọ́n wá.
Ọ̀dà, ẹ ṣé o bàbá.
Ẹ ṣé.
Ẹ ṣé láti ìlú Fìdítì. Aláàjì, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín àti pé aago mélòó lẹ́ padà sí ìlú Òkè ò lọ́la.
Ẹ ṣe atọ́kùn, akínyín ní ẹ̀kẹ́ sí iwájú iwájú lọ́pọ̀ ẹ̀bì tó máa ń ré sí o.
Àmín.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, téèyàn ò bá ti sọ̀rọ̀ lèyẹn kápọ̀ ọ̀rọ̀ atọ́kùn, téèyàn bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ti jù yẹn lọ. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí wọ́n sọ pé wá wí báyìí, Ọlọ́run ò ní jẹ́ lè wí láéláé àti gbogbo wa. Ẹ ṣé, mo dúpẹ́. Mo wà ní ìlú Ìṣẹ́yìn lẹ́yìn tó bá ti da aago 5, gbogbo ẹni tó bá fẹ́ rí wa, ẹ tètè wá yọjú kẹ́ wá jẹ àǹfààní tí 8:30 ní ìlú Òkè onílùú bàbá wa ó ń jò tilẹ̀ Òkè wò.
Tó bá ti da aago 5. Aago 5 lẹ pé o, Aláàjì, Aláàjì, Aláàjì.
8:00 àárọ̀ lọ. Aago 8:30 àárọ̀ la. So nọ́mbà tẹ́ pè wá sí ni 090.
090.
63.
63.
82.
82.
23.
23.
70.
70.
090.
090.
63.
63.
82.
82.
23.
23.
70.
70.
Ẹlẹ́kejì, 090.
090.
27.
27.
24.
24.
91.
91.
06.
06.
090.
090.
27.
27.
24.
24.
91.
91.
06.
06.
Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi sọkọ, kò ní fi ṣẹ́ni tí ó kàn tí ó fi kàn wá, á máa retí yín o.
Ẹ Aláàjì, ẹ má tí ì lọ.
Ó dàárọ̀, gbogbo ọmọ Nàìjíríà o.
Ẹ má tí ì lọ, Aláàjì. Ìgbà tẹ́ ń ṣe ń gbọ́ mi.
Mo ń gbọ́ yín.
Ìgbà tí ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé aago báyìí, aago báyìí ni àwọn ènìyàn pàdé yín ní ìlú Ìṣẹ́yìn, ẹ aago 5 lẹ pé o, ṣé aago 5 ìdájí ni àbí?
Aago 5 rọ̀lẹ́ lá close.
Ẹ̀hẹ́n, láti aago 8 àárọ̀ yìí di aago 5 Ìrọ̀lẹ́.
Láti wà lọ́fíìsì báyìí. Títí di ìrọ̀lẹ́ gbọ̀n.
Ok, ó ti yá àwọn èèyàn
Ẹ ti là á bá wọn. Ó dà, ẹ máa lọ gbé ìpè, ẹ máa lọ gbé ìpè. Ẹ ṣe, Aláàjì. Tó ẹ̀yin ènìyàn wa, ẹ ti gbọ́ bó ṣe dún, ẹ ti gbọ́ bó ṣe lọ. Òtítọ́ kò ní nǹkan méjì tó ju òtítọ́ náà rọ. Irọ́ kì í ṣe pẹ́ já. Àwọn ènìyàn mọ̀rọ̀, bẹ́ẹ̀ ni àwọn ènìyàn mọ nǹkan tó bá jẹ́ òtítọ́. Ìwọ ni ó yan èyí tó fẹ́, bóyá irọ́ ló fẹ́ ni o, bóyá òtítọ́ ló fẹ́ ni o. Ó kù sọ́wọ́ yín, ó kù sọ́wọ́ wa, ó kù sọ́wọ́ bí o bá ṣe fẹ́ kí àlàáfíà ara rẹ kó dúró sí. Àní dènà pẹnu níbí náà láti fi àdàgbà ètò ìròyìn àjímọ́ná láò fi rọ̀ sí fún títí òní yìí. A ó sì lọ lónìí, a ó padà ní ọ̀la, àṣẹ ń tìdùmarè. Ọlọ́run iwájú òjá mọ́lẹ́lẹ́.
Ẹ wo, àní rí jù báyìí lọ lórí ètò fún ti tàárọ̀ yìí. A máa pàdé tó bá di aago 7 alẹ́ lórí ètò Kó Tó Dayọ̀. Títí ìgbà náà, Ọlárẹ̀wájú Álímì ló kọ̀ mí. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo pátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó ní kété tí Ọlárẹ̀wájú Álímì bó bá ṣe ń dìde lórí àga èdè ni èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ náà ni a ó tún jọ pàdé lórí ètò Elétí Gbáròyé. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ó ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o. Àwọn àyè wọ̀nyí lẹ́ẹ̀tì rí nǹkan tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ kú kalẹ̀.
Gbogbo tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú.